Fọwọ́ sí mi ìjà. So ó ní àwọn Fúlàní, ó ní àwa tá a wà bí àwa tá a jẹ́ senators, we live in fear of our lives. Ó ní well, the other senators will tell you, kò sí kankan lára wa tó wà bí tán ti fi marabout threaten. When the rest of black tropical Africa was living in the bush or in something and something, we are the Yoruba people who gathered together. We Yoruba people, we created towns and cities and palaces and big marketplaces. Àwa la ṣe ẹlẹ́nu wa òkò tẹnu wa bá fẹ́ kò kí ló máa kí la fẹ́ ṣe a fẹ́ dòrìṣà ni. Ìjà Yorùbá, ìjà tá à ń jà fún Yorùbá, ìjà tí Ọlọ́run fún ara ẹ̀ fọwọ́ sí ni ìjà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tó ti fẹ́ kí irú mi kí n sọ pé mi ò ṣe mọ́. Irú ọ̀rọ̀ tó ń sọ sí mi, wọ́n ń fẹ́ kí n sọ pé ó sú mi, kí n sọ pé mi ò ṣe mọ́. Wọ́n rẹ́ni tó jókòó lára àwọn ọmọ Yorùbá tó lọ ń so oògùn tó ń kó gègé wípé kí Professor Akintoye kékeré kan ṣé kó má lè jàjà mọ́. Oh yeah. Wọ́n wà, wọ́n wà ẹ, ṣùgbọ́n Ọlọ́run ló ní kí n lọ́jà. Àwọn tó ń sa oògùn wọn lè reach me because God has built a defense around me. God has given his angels charge over me to watch me in all my ways. The angels are always bearing me up in their hands.
Amen.
And therefore I shall never do as much as dash my foot against a stone. Kò sọ́gbọ́n wọn tán lè dá, kò ṣeé ṣe. So ìyẹn wà ń bẹ̀. Kí ni ìdí tí wọ́n ṣe rí àwọn Yorùbá tó ń ṣe burúkú bẹ́ẹ̀ yẹn? Ìdí ẹ̀ ni wípé èkínní, àwọn tí à ń bá jà kì í ṣojú ìjà, àwọn ò bá wa ja ìjà ojú lásán o. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ eléyìí. Àwọn Fúlàní tó ń bá wa jà, wọn ò bá wa ja ìjà ojú lásán. They are fighting us with spiritual warfare, big time. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ nípa yẹn, ó easy láti find out. The Fulani are always using àwọn kan, a group of people tó wọ́n rò pé spiritual power wà lọ́wọ́ wọn, tó ń pè ní Marabout from Senegal and so on. Àwọn náà máa ń kó wá sí Nàìjíríà. Wọn fúnra wọn o, they are not good Muslims. Àwọn Fúlàní fúnra wọn, they are not good Muslims, but those people are supposed to have a lot of power. And látijọ́ tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀ ní independence, làwọn Fúlàní ti depend heavily upon the Marabout pé kọ́ máa sá ògùn sáwọn yòókù. Tó bá tẹ̀ ṣe burúkú sí wọn, kí ló má bí wọn débi pé wọ́n máa jà padà, àbí wọ́n máa lọ ráyọ̀, àbí wọ́n máa ṣe kinní kan. So kí gbogbo ẹ̀ dákẹ́ rọrọ, káwọn máa ṣe burúkú yẹn sí wọn, káwọn má lè down, káwọn má lè resist, káwọn má lè reject ẹ̀. Ìyẹn ń lọ. I can give you the ní 2019, àwa kan tapera wa ní Southern and Middle Belt Leaders Forum. Àwa tá a wá láti South West, àwọn tó wá láti South South, àwọn tó wá láti South East àtàwọn tó wá láti Middle Belt, four different groups. Àwa form organization kan wọ́n ń pè ní Southern and Middle Belt Leaders Forum. Ó wá dijọ́ kan ní 2019, àní òkè àwa fẹ́ lọ visit national, a fẹ́ lọ visit Senate, ká béèrè lọ́wọ́ wọn. Wọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ni, why are they not doing anything about it, and so on and so forth. Chief E.K. Clark ní chairman wa, àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ wà lára wa, èmi wà bẹ́ẹ̀. Wọ́n wá yan èèyàn mẹ́rin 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 from each area. Mẹ́rin la ṣe: South South, South East, South West, Middle Belt. Wọ́n wá ní kí kọ̀ọ̀kan yẹn èèyàn mẹ́rin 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 ní South West. Èèyàn mẹ́rin tá a yàn, ó include mi. Chief Adébánjọ number one, èmi number two, young men like Mimiko and Yinka Odumakin. Àwọn mẹ́rin tí a lọ láti ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn yòókù yan èèyàn mẹ́rin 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 tí wọ́n, 16 of us àdébẹ̀. Ńgbà tá a jókòó pẹ̀lú àwọn senators, the president of Senate ó jókòó, the chairman of eight major committees of Senate wọ́n jókòó pẹ̀lú chairman, president of Senate on the high table. Àwa tá a jẹ́ àlejò wọn àjókòó báyìí. Nígbà tá a kiri àwa tán, tá a ṣe tán, so president of Senate, Busola Saraki, ó ní, "Bàbá, ẹ sọ fún gbogbo àwọn tó attend sí yín," torí bàbá àdọ́mọ ọ̀dọ́ a ní attendant, a ní personal assistant. Ó ní, "Ẹ sọ fún gbogbo àwọn attendant yìí, èyàn mẹ́rin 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 yẹn nìkan kù." Ok, Sọ fún gbogbo àwọn attendant wa, àwọn assistant wa, ẹ jáde.
Jáde.
Ẹ jáde. Ó ní kí gbogbo àwọn tó jẹ́ workers for the Senate, Senate workers kan jáde. Ah, ok, àwọn yẹn tún jáde. Ó ní gbogbo àwọn tó bá jẹ́ police àbí security kìnìún kan tó bá wà níbi kan jáde. So àwọn yẹn tún jáde. Ó wá kó àwa mẹ́rin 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 yẹn àti senator mẹ́jọ àti president of Senate, 25 of us. Ó ní nǹkan táwọn fẹ́ sọ fún wa ní bàbá. There is something happening that Nigeria does not pay attention to.
Fire on the mountain.
Yes. Kì í ṣe ordinary people, kì í ṣe people tá à ń rí, àwọn Fúlàní tá à ń rí, tá à ń pariwo, kì í ṣe àwọn ló ń take decision ní for Nigeria ní Abuja yìí. Àwọn kan wà tó ń jẹ́ marabout tá lọ import wá láti Senegal.
Ṣé ń gbọ́, gbogbo ọmọ Yorùbá, ká lè mọ ibi tá a máa dojú àdúrà àti gbogbo ẹbọ tá à ń rú, ká mọ ibi tá a máa dojú ẹbọ. Ẹ ṣeun bàbá wa, ń gbọ́ yìí.
Pé àwọn kan pé wọ́n máa lọ ń kó wọn wá ní in their hundreds. Tó bá dẹ̀ ń lọ, wọ́n máa kó púpọ̀ fún wọn ní. It's like aeroplane tó ń fi lọ kó wọn. Nàìjíríà ló máa gbé aeroplane ránṣẹ́ láti lọ kó wọn wá. Àwọn náà tó máa kó wọn lọ. Ìgbà tó bá lọ bí pé aeroplane wọn yẹn is filled with naira ní àti dollars and so on. But those are the people who are taking this. Ó ní tá àwa Senate, the Senate of Nigeria, tá a bá bá Buhari ṣèpàdé báyìí nírọ̀lẹ́ yìí, tá a sọ pé Buhari, nǹkan báyìí lájọ máa ṣe, tó wà agree, tí gbogbo wa agree, ta kúrò mẹ́. Táwọn marabout ẹ bá sọ fún lóru pé má ṣe kìnìún yẹn o, ìgbà tá a bá wá bá sọ́lá àárọ̀ jẹ́ kìí máa wà wípé òun ò tí ì gbọ́ rí ni. Òun ò gbọ́ kìnìún yẹn rí.
Olúwa o.
Oh yes. Ó ní so, ó ní àwọn fúnra, ó ní àwa tá a wà bí àwa tá a jẹ́ senators, we live in fear of our lives. Ó ní we, ó ní well, the other senators will tell you, kò sí kankan lára wa tó wà bí tán ti fi marabout threaten. Ìkan ní òun dédé jí láàárọ̀, lòun rí àwọn marabout tó wà wájú ta táwọn ọlọ́pàá wà lọ́dọ̀ ẹ̀. Marabout yẹn ń sọ fún àwọn ọlọ́pàá pé ilé senator yẹn, owó ìjọba tán jí ó kún bẹ̀, ẹ lọ ṣáàjẹ́ ẹ rí. Pẹ́ẹ́ mi sọ fún un pé owó ìjọba wà bẹ̀.
Ah.
Yes.
Gbogbo ọmọ Yorùbá náà wò yín, bàbá wa pátá tán ṣí ètò yìí. Ẹ́.
Yes. Ó ní sọ àwọn Fúlàní, àwọn ọlọ́pàá dẹ̀ wá lóòótọ́, wọn dẹ̀ gbọ́nú lé wọn bẹ̀ sí ṣáàjì yàrá wọn, ṣáàjì kitchen wọn, ṣáàjì. Ìkan lára àwọn senators, ó ní ìyàwó ẹ̀yà òun, ìyá tó bí òun wà ní ọ̀dọ̀ òun níjọ́ yẹn tó sick, tó wà ní yàrá kan. Òun sọ pé ìyá wa bẹ wọn jẹ ká wọ́n sílẹ̀kùn bẹ̀, wọ́n lékè, wọ́n wo wá bẹ́ẹ̀dì tí màmá wà, wọ́n wá bẹ́ẹ̀, wọ́n ṣe gbogbo. Yes, that's how Nigeria is being governed. Anybody tó bá rò pé àwọn Fúlàní yẹn kí ni ìrọ̀, everything they do is guided by the marabout. Everything they do towards Nigeria is guided. Táwọn bá pé eléyìí táwọn Nàìjíríà fi máa wò díẹ̀, táwọn máa fi yà jẹ wọ́n, tó jẹ́ pé in other countries táwọn bá ṣe irú ẹ̀ rally á ti ṣẹlẹ̀ nípa kankan, ìlú á ti dàrú kankan. Rárá o, àwa Nàìjíríà máa wò ní. Ara nǹkan tí àwọn marabout ń ṣe fún wọn nìyẹn.
Bàbá wa, bó la wá ti rí, bó ní Yorùbá ti rí èdè yẹn, àṣà yẹn tán dẹ̀ gbé sínú ọmọ?
Máa gbọ́ díẹ̀ díẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ Yorùbá fúnra wọn, wọ́n á wá oppose ẹni tó ń jà fún wọn.
Yes, sir.
Ara ẹ̀ nìyẹn. Ara nǹkan tí irú àwọn táwọn marabout a máa ṣe ni pé k'Akíntóyè become unpopular láàrin àwọn tó lòun jà fún yìí gan. Yes, ara ibi tí ó ti wá nìyẹn, ara ibi tó ti wá nìyẹn. Kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá máa dìde, ká máa denounce Akíntóyè pé irọ́ ló ń pa, tó dẹ̀ máa ṣẹlẹ̀. So when I see people like that tá máa ń pariwo pé àwọn jẹ́ kínní kan, wọ́n fẹ́ Professor Akíntóyè, máa kàn máa ń wò wọ́n, máa ń wò, these are products of the marabout.
Product of the marabout. Ṣé ń gbọ́, gbogbo ọmọ Yorùbá? They are the product of marabout.
Yeah, kì í ṣe pé wọ́n hate Yorùbá nation, but they are under an influence àwọn gan wò mọ́.
Wọ́n ti bewitch wọn.
Oh yes, wọ́n ti bewitch wọn. Ọ̀gbẹ́ni kan lára àwọn mẹ́rin tá a jọ lọ, mẹ́rin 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 yẹn tá a jọ lọ sí Senate níjọ́ yẹn, he was a commander in the Air Force kó tó retire, tó wá fight fáwọn èèyàn yẹn. A jọ wà nínú bọ́ọ̀sì nígbà tá à ń padà kúrò bẹ́ẹ̀ mú. Ó ní Nàìjíríà ò understand the marabout. Ó ní òun lòun lead the Air Force contingent to wait on the president of Nigeria nígbà Abacha. Òun lòun wà as the commander Of the Air Force contingent that waited on President Abacha. Ó ní iṣẹ́ wọn tó ń ṣe kò pọ̀ púpọ̀ ju wípé káwọn gbé aeroplane lọ sí Senegal, wọ́n á ti kó àwọn marabout yẹn lódò dè wọ́n, káwọn kó wọn wá, ìgbà tó ń bá tún ṣe tán, kán tún kó wọn lọ. Ó ní lálẹ́ ẹjọ́ tí Abacha kú, àwọn marabout yẹn ló wá sọ fún àwọn táwọn jẹ́ Air Force command.
Yes, sir.
Ló wá kanlẹ̀ kan sọ pé the president is dead.
Ah.
Yeah.
Eh?
Yeah. Oh yes.
Jésù.
So that's what we are living with. So ká má bínú síra wa tá a bá gbọ́ ẹni tó ń sọ burúkú, irú ẹni tó sọ pé Yorùbá ò ṣe é jà fún kankan wọ̀nyẹn, àwọn product marabout ni wọ́n yẹn.
Oh my God. Gbogbo ọmọ Yorùbá ń ní irú àwọn bẹ́ẹ̀, olóòtú, olótùtù, gbogbo ẹ̀ product of marabout. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíyè sọ̀rọ̀ ẹ̀, ká dẹ̀ máàkì ẹ̀, ká kíyè sára. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ bàbá wa, àfẹ́ dá yín ní because ẹ̀kọ́ yẹn pọ̀, ẹ̀kọ́ yẹn pọ̀. Ṣé ọ̀rọ̀ yìí tán ti gbè sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ẹ̀, àtàwọn ọmọ kékeré o, òun náà mo sọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan tó jẹ́ ọmọ Yorùbá, ọba aṣọ tiẹ̀, ìjòyè aṣọ tiẹ̀.
Gbogbo wọn, gbogbo wọn pátápátá, they are operating under the influence of the spiritual influence of the marabout. Pé kí Yorùbá má lójú, kán má di, kán má unite, kán má bára wọn jà, especially ẹni tó bá dìde bí irú Akíntóyè yẹn tó lóun fẹ́ gbà wọn sílẹ̀, kán má bájà, kán kọjú ìjà sí, kán má sọ burúkú nípa ẹ̀. So nígbà tí wọ́n bá ń sọ burúkú nípa mi, I know where it is coming from. Therefore, I don't let it touch me. I know where it is coming from. The enemy is engineering my own people against me. So what I do is ignore them and pray for God's protection. That's all.
Pẹ́ fún ọ̀rọ̀.
So bó ṣe jẹ́ nìyẹn. Ẹnìkan kan wá máa Yorùbá, very few nations in the world ló wà unite bíi ti Yorùbá.
Absolutely.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni sà.
I have travelled in almost every country on earth. Àwọn countries kéékèèké tó ń ṣe wá yapa kúrò ní ara Russia, ara Soviet Union, tó ń wá de kíní tí à ń gbórúkọ àwọn Uzbekistan, Kyrgyzstan, kankan, gbogbo wọn mo ti dé rí. Gbogbo wọn mo ti dé rí. Those are the most remote countries in the world. Káṣọ́ máa sọ̀rọ̀ gbogbo àwọn country yòókù tó wà ní Europe, tó wà ní North Africa, ní South Africa, ní Central America, ní West Indies, gbogbo ẹ̀ mo ti dé. There is no nation, one single nation tó wà as united as the Yorùbá nation.
Oh my God. Gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀yin ń ṣe media, màmá wa Lady K, Owe Masbi, bàbá wa Ọmọlúkà, bàbá wa Koiki Media, ẹ jọ̀ọ́, ẹ bá wa type ẹ pé gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa, because a fẹ́, Ọlọ́run fẹ́ tú ọ̀rọ̀ yẹn, statement yẹn, ìdè ni wọ́n ti fi di ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kò jẹ́ kó ní sense of belong pé ilẹ̀ Yorùbá is worth fighting for, dying for. Ọlọ́run ṣe ṣẹ̀dá ènìyàn. Look at the country all over the world. You see Russia fighting for Russia, Ukraine. Nígbà tí ìjà bẹ́lẹ̀ between Russia and Ukraine, àwọn ọmọ Ukraine, ọmọ Russia tó wà ní other country, they left their country, come down láti gba ìjà àwọn ilẹ̀ wọn jà. So báwo ni ti Yorùbá ṣe máa wà except from that?
Ṣé Yorùbá ò wọ̀ yàtọ̀?
Ó yàtọ̀.
The Yorùbá people are as united, more united than most countries in the world. The Yorùbá are united. Ẹ̀ ńgbà náà sọ pé ẹnu Yorùbá ò kò, mo máa ń wò kí ló mú ìpẹ́ ẹnu Yorùbá ò kò, ẹnu wa kò.
Bàbá wa, mo fẹ́ kó sọ̀rọ̀ kan.
Ẹnu wa kò.
Yes, sir.
Ẹnu wa kò. When the rest of black tropical Africa was living in the bush or in something and something, we are the Yoruba people who gathered together. We Yoruba people, we created towns and cities and palaces and big marketplaces. Àwa la ṣe. Ẹlẹ́nu wa òkò. Tẹnu wa bá fẹ́ kò, kí ló máa, kí la wa fẹ́ ṣe? A fẹ́ dòrìṣà ni. We are human beings. We have our faults, but we are a very powerful nation, heavily united people, and we have achieved great things in history. So ẹni tó bá sọ pé ẹnu wa òkò, ó ń sọ̀sọ́ kù sọ ni. We create the first Europeans to enter into the interior of Yoruba land, Clapperton and his group in 1825 December. Ah, wọ́n ní ibi yìí yàtọ̀ sí the rest of Africa, big towns at every short distance from one another. Àwọn ní tí wọ́n bá ń kúrò ní ìlú kan báyìí, tí ariwo ìlú yẹn recede lẹ́yìn wọn, the noise of another town tún máa máa down níwájú tí wọ́n máa gbọ́. Wọ́n ní tí àwọn òyìnbó kan tó wá sí one of the Yorùbá towns in 1640, ó ní ọjà tí òun wá sí tóun wá sí, about 9,000 people ló wà nínú ọjà yìí tán trade nínú ọjà yìí. Ó ní this market place is four times as big as a new market in Amsterdam.
My God. Eh?
Ẹ̀ wá sọ pé I unite.
Eh?
We are a A powerfully united people.
Extremely united.
Yes.
Oh my God.
And we will win what we want. What we want is to be a separate country in the world. We will be.
Amen.
We cannot continue to be in a country with people who are saying that we must perish.
Thank you, sir.
And the government is helping them to do it.
To do it.
For 8 years now, we have been under the government of the Fulani that is helping the Fulani people, one, to scatter all over Europe and Nigeria and destroy, kill, maim all over. They have been, àwọn ló Buhari fúnra ara ẹ̀ ló fẹ́nu ara ẹ̀ announce that anybody can come from the rest of Africa and come to Nigeria without a passport, without a visa.
And when they are mentioning that Nigeria, Yorùbá land gangan ni target wa.
Yorùbá land ní target wọn. Yorùbá land ní target wọn because ilẹ̀ ọlọ́ràá nìyẹn.
Wọ́n kàn fi Yorùbá Nàìjíríà bójú.
Wọ́n kàn fi Nàìjíríà, orúkọ Nàìjíríà bójú mi. Yorùbá land náà mi.
Non target.
Yes, so that is it. If people are like that in the country we live in, and the government is not saying that what they are doing is criminal and therefore acting against them, then the government is supporting them. And therefore we have legitimacy on our part to lead. That is all. That is all. Nobody in the world can argue against that. That here are a people called the Yoruba living in the same country with another people called the Fulani. The Fulani are saying that the Yoruba must perish.
Absolutely.
And the government is not saying no, what you are saying is criminal and acting against it. Then the Yoruba are free to leave.
Bẹ́ẹ̀ni, sir.
That's all.
Yes, sir.
Ẹnìkan kan ò lè stop wa. Nobody can stop us.
Ah, so bàbá wa, even gan torí àwọn Yorùbá kan tiẹ̀ ti sọ pé ẹni tí mò ń quote ọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan tó ní Ìgbòho, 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 Yorùbá ò ṣe jà fún mọ́kànlú bábùwáyà, ṣebí Yorùbá náà ló ń jà fún, Yorùbá sì ti jẹ lọ. Ìyẹn pé ọmọ Yorùbá kan ti wọlé sí presidency ló ń sọ yẹn o, pé ṣebí Yorùbá náà ló ń gbìyànjú àti jà fún ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá dẹ̀ ti jẹ lọ.
Àwa ò kì í a ò jà fún president.
Ẹ ṣeun. Gbogbo ọmọ Yorùbá.
Ẹgbà tó ń ṣe election, a sọ fúnra wa, àfẹnukonu sọ fúnra wa all over the world, gbogbo àwa tá à ń jà fún Self-determination, ẹ má dá sí ọ̀rọ̀ politics wọn o.
Yes, sir. Self-determination.
Ẹ má dá sí ọ̀rọ̀ election wọn o. Ẹ má dá sí o. Inú mi dẹ̀ dùn pé àwọn èèyàn wa wọ́n unite, wọ́n dá sí ọ̀rọ̀ politics.
Absolutely.
It was wonderful. There was only one occasion tí èmi bí bàbá yín tí mo dá sí ọ̀rọ̀ politics. Ìgbà tó dàbí wípé àwọn ará Èkó ń ṣe yẹ̀gẹ̀yẹ̀gẹ̀, Ìgbò máa nà wá di gómìnà ní Èkó. Wọ́n á fi wípé, ah, wọ́n ní ká àtijọ́ àwa tá à ń jà fún òmìnira Yorùbá àti ní ká má dá sọ̀rọ̀ politics wọn, ṣùgbọ́n ṣé ká dákẹ́ sí eléyìí?
Odò ọba kún, ọba náà ní níṣẹ́, kó má dàbí òwe bàbá wa.
Ṣé a máa wá dákẹ́ sí eléyìí báyìí? Mo wá pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mo béèrè lọ́wọ́ pé ṣé èmi bàbá yín náà mo gbúdọ̀ dákẹ́ kí Kálùbọ̀ fún Ìgbò man kó di governor of Lagos State?
Kálùbọ̀. Ìbùkún ni fọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe é. Àwọn kan tó fẹ́ máa misinterpret yín.
Ọ̀pọ̀lọpọ̀ wá ní bàbá ẹ dá sí.
Wọ́n misinterpret.
So mo wá make a statement pé ẹ gbọ́ ẹ̀yin ará Èkó, mi ò support party kankan o, ṣùgbọ́n mo support Yorùbá o.
Kílẹ̀ Yorùbá má parun, kó má gbé, kó má di tààtàn.
Ẹ má tẹ ẹ bá máa dìbò, mi ò ní kẹ́ dìbò fún any candidate o, ṣùgbọ́n tẹ ẹ bá máa dìbò, ẹ dìbò in such a way tó jẹ́ pé Yorùbá people ló ṣì máa control Èkó, àwa lálẹ́ Èkó. Ẹ má jẹ́ kán gbà lọ lọ́wọ́ wa.
Ẹ̀fà bàbá wa, ìjà tẹ́ ìjà yẹn is biblical, torí àlejò gbọ́dọ̀ máa ṣe olórí ọmọ ilẹ̀ Yorùbá, àjèjì àjèjì.
Bẹ́ẹ̀ni.
It's a curse. Yeah, Nigeria is a curse upon Yorùbá now.
So àwa a ò dá sí ọ̀rọ̀ politics wọn. Wọ́n yan president, wọ́n elect president, thank God, àbúrò mi Bọ́lá Tinubu ni wọ́n yàn. Very good, very very good. Mo dẹ̀ ti congratulate, but mo sọ náà wípé
Ìyẹn dàtúngọ̀ ọbẹ̀ dàtún ṣe o.
Ìyẹn pé Nàìjíríà ò kì í ṣe country Yorùbá o.
tí ti Yorùbá o. Ẹ ṣeun.
Nàìjíríà kì í ṣe country ti Yorùbá o. Bó ṣe lé ìtọ́ láti bí ọdún 8 táwọn rí táwọn Fúlàní wá táwọn pa àwọn èèyàn wa, they have killed 29,000 Yorùbá people.
Yes, sir.
They have degraded the confidence of large numbers of Yorùbá.
90% Christian that was murdered for their faith worldwide, they were killed in Nigeria. 90%.
Okay, so bẹ́ẹ̀ni, so àwa ò lè dúró sínú Nàìjíríà o. Ìwọ tó wá di president yóò dáa o, because bá a ṣe negotiate pẹ̀lú president tẹ́lẹ̀ tí wọn ò dá wa lóhùn, a mọ̀ wípé tá a bá wá negotiate pẹ̀lú ìwọ báyìí, wà á dá wa lóhùn because ara wa ni ẹ́.
lọ.
That's all. But we want to leave Nigeria and we are going to leave. Nigeria ò ní legitimacy fáwa mọ́.
1914 amalgamation ti parí láti
Ó ti parí. Jọ́tàn tí ń àwọn máa pa wá. Ah, kì í ṣe pé wọ́n dédé dé tí wọ́n ń pààyàn, wọ́n sì sọ ṣáájú pé we are going to kill, maim, destroy.
And they came to Igangan, they came to our church, massacre people on Sunday.
They came all over Yoruba land.
All over Yorùbá land.
So ní obligation to be citizens of Nigeria anymore. Nigeria ò ní legitimacy fún àwa Yorùbá mọ́, and we are going to leave Nigeria. It's as simple as that. Lágbára Ọlọ́run. So another thing, àwọn èèyàn sọ pé Yorùbá ò la Yorùbá ṣòro jà fún kankan.
Yes, sir.
Ní 1963.
Ẹ máa gbọ́ o.
Ní 1963.
Torí lẹ́yìn èní báyìí, tá a bá tún gbọ́ lẹ́nu ọmọ Yorùbá kan pé Yorùbá land kò ṣeé jà fún, ilẹ̀ Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé jà fún ẹ, kí lẹ́ láà máa ṣe?
Kò ṣeé jà fún.
Yorùbá nation máa arrest.
Yorùbá land máa arrest ẹ. Ẹ ṣe, bàbá wa, à ń gbọ́ yín.
1963, I was a young man.
Yes, sir.
And I was doing research in like Yoruba history.
Yes, sir.
But gbogbo nǹkan tó kàn mí wà nígbà yẹn was Yorùbá wars of the 19th century. Nǹkan tí mo ṣe research lé lọ́rùn nìyẹn. So mo lọ sí gbogbo Yorùbá nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ní gbogbo Benin Republic, Togo, etc. Finding out. So mo wá lọ sí Ìkìrun, ìlú kan wọ́n pè ní Ìkìrun.
Ìkìrun.
Ìkìrun wà kan náà.
Yes, sir.
Mo wá lọ interview àwọn chiefs in the palace.
Yes, sir.
Àwọn chiefs yẹn ló wá sọ.